Ọlákúnlé Fásùgbà wà apèdè ara tọ́lọ́run dé ládé. Ìwọ lọ́lọ́dún àwa máa bá ọ yọ̀ o. Ìgbà ọdún ọdún kan ni o.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Àwọn olólùfẹ́ mi a máa pè mí ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Kí n sọ òtítọ́, Ọlákúnlé Fásùgbà ó jẹ́ ẹ̀gbọ́n mi. Àríwòkọ́ṣe sì ló tún jẹ́, ìyẹn àwòkọ́ṣe. Mo lè pè é ní akọni mi. Kò mọ́ síbẹ̀ nìkan, ipa ẹsẹ̀ rẹ̀ wà lára ohun tí mò ń tọ̀ débi tí mo dé lónìí. Ìyẹn ni wípé ẹ̀gbọ́n kan tó jẹ́ òṣíwájú tó wà níwájú tí àwa tí a jẹ́ àbúrò tí à ń tọpasẹ̀ rẹ̀ tó sì ń gún. Ìyẹn ni wípé ipasẹ̀ ọ̀nà tó tọ́ òun ló ń fi sílẹ̀ fún wa láti tọ̀. Ohun tí mò ń sọ á tó yé yín láìpẹ́. Mo máa ń ṣiṣẹ́ kárakára láti dàbí tiẹ̀. Kódà ó máa ń múnú mi dùn. Ó mórí wa yá nínú ìdílé wa. Ó mórí wa yá gidi gan ni. Nítorí wípé tọ́mọ bá jọmọ alálùbáríkà tó sì ń fi hàn, kó tiẹ̀ sí bó ṣe fẹ́ ṣe, ẹ́ rí lára ru ọmọ bẹ́ẹ̀. Ó ń lọ́pọ̀lọpọ̀ àwọn òbí ṣe máa ń sọ fún àwọn tó léwájú tó jẹ́ ẹ̀gbọ́n wípé ìwọ làwọn àbúrò rí ó máa wo gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ìyẹn ni pé àwòkọ́ṣe rere lọlákúnlé Fásùgbà. Ó jẹ́ àwòkọ́ṣe láyé mi nítorí wípé kì í tiẹ̀ wá ṣèmi nìkan ni mò ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àìmọye àwọn ènìyàn tó ti la ara ẹ̀ kọjá tèmi mọ̀ tí wọ́n máa ń sọ wípé ah, àwòkọ́ṣe ló jẹ́ fáwọn. Kódà ó túbọ̀ máa ń fúnni lókun pé so èmi náà lè ṣe é, èmi náà lè gbìyànjú ẹ̀. Ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀ kan. Ó máa ń fìfẹ́ hàn sí mi gan. Ó nífẹ̀ẹ́ mi, mo sì mọ̀ bẹ́ẹ̀. Ó máa ń gbà mí níyànjú. Ó máa ń fún mi lámọ̀ràn pé jẹ́ àgbà báyìí, jẹ́ àṣẹ báyìí. Mo fẹ́ lè sọ wípé nínú gbogbo àwọn ọmọ ìyá wa, èmi ni mo mọ̀ ọ́n jùlọ bí ẹni mowó. Kí nìdí? A ti jọ wà látayé alálùmọ́lẹ̀ láti kékeré wá. Ó tiẹ̀ tásìkò kan o tó jẹ́ wípé mo tiẹ̀ wá ronú wò, àá kò fẹ́ẹ̀ sí iléèwé tó lọ lèmi náà lọ. Bó ṣe jẹ́ wípé a ò jọ gbé pọ̀ tó, ó ń yà yín lẹ́nu. Ọ̀rọ̀ ọjọ́ mi làwọn eléyìí. Ìgbà yẹn la máa mọ ohun tí wọ́n ń pè ní orí. Nítorí pé ibi orí bá dání sí là gbé. Àti pé àwọn Yorùbá máa ń sọ pé orí làbá bọ àbá fò sálẹ̀. Nítorí pé àgbẹ̀ ó kọbè, ó rérè oko jẹ, orí ní jẹ́ bẹ́ẹ̀. Ọdẹ òun náà ṣe bẹ́ẹ̀, ó dẹ̀gbẹ́ lọ, ó rẹ́ran pa, orí ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Ẹni tó rí bá fẹ́ ṣe ní ẹni tó jẹ́ wípé yóò jẹ́ dókítà tó jórí ló yàn bẹ́ẹ̀ fún, táyé ò sì yí padà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Kò sọ́gbọ́n tó rí ta sí i. Ẹ gbọ́, kò sọ́gbọ́n tó rí ta sí i, kò lè di páílọ́ọ̀tì. Àwa méjèèjì wá nífẹ̀ẹ́ ara wa gan débi wípé ìfẹ́ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Èmi ò lérò wípé èèyàn kankan ti rí àárín wa rí. Ọlọ́run ọba sì ló ṣe bẹ́ẹ̀. Nítorí pé òun náà fìfẹ́ hàn sí mi láti kékeré wá ni. Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, àfi bí ojú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ nítorí pé kò sí kankan nínú wa tí kò kí ń fẹ́ fún rẹ̀. Kódà tó fi mára ta gan tí ìṣọmọ ẹ̀.
Gbogbo èèyàn sì ló máa ń kó mọ́ra. Ọlákúnlé Fásùgbà, ọmọ ọlọ́jọ́ bí òní ni. Happy birthday. Igba ọdún ọdún kan ni o. Kó o gbó, kó o tọ́, kó o fìrìgì jóbi. Tí wọ́n bá ní ẹ̀bùn tó ṣe iyebíye kan wà téèyàn máa ń gbà lọ́wọ́ òbí ẹni, òun gan-an ni mo lè pè ní ẹ̀bùn iyebíye tí mo gbà lọ́wọ́ àwọn òbí wa. Kí nìdí? Ọ̀rọ̀ ọjọ́ mi ni, ṣùgbọ́n ó ṣe iyebíye sí mi púpọ̀ nítorí àwọn ipa rẹ̀ nínú ìgbésí ayé mi. Ọlákúnlé Fásùgbà, aláṣẹ àti olùdarí Yorùbá Gidi TV, igba ọdún ọdún kan o, kó o máa tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀. O ò gbọ́dọ̀ mọ̀ṣì nígbà kankan. Ìgbéga ìgbéga ni kó máa jẹ́ fún ẹ. Ò ní rẹ̀yìn láéláé, ò ní mọ̀yá o. Gbogbo nǹkan tó ń fojú sùn lọ́ọ̀kan yẹn, tó ń lépa rẹ̀ yẹn, yóò tẹ̀ ọ́ lọ́wọ́ nírọ̀rùn. Àní gbogbo nǹkan tó ń fojú sùn lọ́ọ̀kan yẹn yóò tẹ̀ ọ́ lọ́wọ́ nírọ̀rùn. Wọn wá ní fi wá ṣàwátì papọ̀ o. A máa jọ dàgbà dògbó nítumọ̀ láwùjọ. Káyé ó dùn gbé fún ọ kí o má mọ̀ nira. Gbogbo ohun tí ò ń rò lọ́kàn sí rere fún ara ẹ kó wá sí rere, kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀wọ́ ẹ bá mi kí i. Ó ń ṣọjọ́bí lónìí, gbogbo ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún lọ́jọ́ bí ẹ̀, ọdọọdún sì ni. Ní gbogbo ọjọ́ karùn-ún oṣù karùn-ún ọdọọdún ní sàmì ọjọ́ bí ẹ̀, ìyẹn Ọlákúnlé Fásùgbà, aláṣẹ àti olùdarí Yorùbá Gidi TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi táwọn èèyàn mọ̀ sí, táwọn èèyàn sì tún pè ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ fún Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV. Ó yà yín lẹ́nu, ẹ máa wò pé ọmọ ìyá kan náà, bó ṣe láti ilẹ̀ wa ni. Kó tó di pé àwọn fans, ìyẹn àwọn olólùfẹ́ wa bẹ̀rẹ̀ sí rí wa tán pé ah, gbogbo nǹkan wa, mi ò rí irú ẹ̀ rí láyé o. Kì í dẹ̀ ṣe pé bóyá èèyàn mọ̀ọ́mọ̀. Kódà ìgbà kan wà tí mo tiẹ̀ fẹ́ ya pápẹ́, ah, ṣé dandan ni ká ṣiṣẹ́ kan náà ni? Ṣé dandan ni kí gbogbo nǹkan wa ṣáà máa papọ̀ ni? Ṣùgbọ́n tèmi tí ń tòótọ́, borí ṣe ṣe ni o, àwa náà kọ́. Happy birthday to you, Ọlákúnlé Fásùgbà.
Ọlákúnlé Fásùgbà wà, apèdè ara tọ́lọ́run dé ládé. Ìwọ lọ́lọ́dún àwa máa bá ọ yọ̀ o. Ìgbà ọdún ọdún bá ní o. Ọlọ́run Olódùmarè, Ọlákúnlé máa dọ́wọ́ rẹ̀. Toráwò tá a fi lọ́lọ́run lọ́wọ́ ò lè fọ́. Ìgbà tá a fi sọlọ́dúnmarè ó dá mi lójú èlé ìyá o. Ọmọ Fásùgbà tẹ́lẹ̀ ò mọ́rẹ́ o, Yorùbá Gidi TV akínọmọ o. Ìmẹ̀dùà ló dirí ẹwà fàkúkọ rẹ̀. Àkàndá Olódùmarè àbíwá pẹ̀lẹ́ àmúyangàn ó yá máa dá gọ́jọ́gọ́jọ́ o. Ìbátọ̀ ní kábínì nílé ire, ìbátọ̀ ní ká tuntun ra ẹni bíi. Ìwà ìrẹ̀lẹ̀ ló fi ta wọ́n yọ, ìwọ ò ní fọdún èyí ṣàṣemọ́ o. Ọlákúnlé jẹ́ nkẹ́rẹ́ ló bàbá tó bí ọlọ́mọ. Mo dá kẹ́kẹ́ mà nílé rẹ̀ o, mo dá kẹ́kẹ́ akọ̀ráyè nílé. Ọmọ ogun kẹlùdú, ọmọ akíkanjú lójú ogun. Arógun má sàyìn mógun ló so wọ́n pọ̀ ní mo dá kẹ́kẹ́. Ìwọ lọmọ ìyá kan tí ń fọ́hun bí èèyàn. Ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko. Mo dá kẹ́kẹ́. Ọmọ mi fẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣebì. Ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nínú oko. Bàbá méde akọ̀ bí àbò láàrí. Ó yẹ ìjájọ́ kọrin tẹ́yẹ ní a máa kọ. Sábàdà ní kẹ́yìn ló fún. Ọmọ Mọdákẹ́kẹ́ sábàdà ni ẹ ló fún o. Ọmọ àtòfìjà gbòde. Bíjà ò sí mọ́ àwùjọ tẹ̀lú ìdákẹ́jẹ́ dò. Ìbẹ̀yẹ ló fún bàbá yín lórúkọ. Ẹ̀yẹ ní Mọdákẹ́kẹ́kẹ́kẹ́. Ìbẹ̀ ní bàbá yín látọ̀yọ̀ tẹ̀dó sí i. Ogun òní gbóná títí kíran bàbá yín padà sílé. Ẹ̀yin lọmọ arẹ̀yìn ogun o.
Kúnlé Fásùgbà, ọmọ ńlá Yorùbá Gidi TV, ọmọ wa ni o, ẹjẹ́ àjọ gbé lárugẹ. Kúnlé Fásùgbà ò gbọ́dọ̀ jábọ́ o. A tún fásìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olóore, àwọn alátìlẹ́yìn lamẹ́ríkà, Atlanta, Georgia, Malaysia, London, Manchester United, Mistuga, Brazil, Canada, Dubai, ní gbogbo ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáyé pátá. Adúpẹ́ màṣẹ́ o. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọbí lórí àtẹ. Dandan ni o. Igi òní dá lóko kó para ilé, àjà òní jì kó para ọ̀nà. Ire gbogbo kó máa bọ́ lọ́dọ̀ rẹ o. Ìwọ ti sọdún èyí ó wá sómi ràn. Ọlákúnlé Fásùgbà, kí ọmọ o, ọmọ ire ní Fásùgbà, ọmọ ire, ọmọ ire Fásùgbà, ọmọ ológo.
Happy birthday to you, Ọlákúnlé Fásùgbà. Igba ọdún ọdún kan ní